Ìṣẹ̀lẹ̀ ìdígunjalè tó ṣẹlẹ̀ ní ilé Alhaji Emilọlá Gazal tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde tẹ́lẹ̀ rí tọ́ka sí pé ìṣòro ààbò ṣì ń kojú orílẹ̀-èdè yìí. Ikọ̀ adigunjalè tó wọlé rẹ̀ kó àwọn nǹkan iyebíye, owó àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́, fi hàn pé ó yẹ kí ìlànà ètò ààbò àti àbójútó ààbò ará ìlú túbọ̀ lágbára sí i. Fatimot Hasan pèsè síbi ìṣẹ̀lẹ̀ náà. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Àwọn adìhámọ́ra tí í ṣe adigunjalè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde àná Alhaji Emilọlá Gazal ṣe sọ, ni ó ya bo ilé rẹ̀ ní òru mọ́jú ọjọ́ Àlàmísì, léyìí tí wọ́n sì kó àwọn nǹkan iyebíye lọ débi owó àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀.
Láàárín òru ní bí aago 2 la rí àwọn ọ̀gágun mẹ́ta tí wọ́n dẹ̀ kó irinṣẹ́ dání. Wọ́n jí èmi àti ìyàwó mi, àwa náà dẹ̀ kí wọn. Wọ́n kó èmi ní gold ìyàwó mi, mo lówó díẹ̀ kan lé 50,000, wọ́n gbà á. Wọ́n ní kí n ṣí kíní fọ́nrán owó báǹkì mi. Wọ́n dẹ̀ kọ àkáǹtì máa transfer sí fúnra wọn. Wọ́n dẹ̀ ní kí n tẹ code, ó dẹ̀ lọ.
Nígbà tí àwọn oníròyìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, ó fi hàn wípé àwọn adigunjalè yìí lo àwọn nǹkan ìjà bíi ọmọ orí odó, ọlọ ata àti igi láti fi já irin tí ó wà lójú fèrèsé, léyìí tí wọ́n fi lé orí ọ̀fẹ́ láti wọ inú ilé lẹ́yìn ìgbà tí wọ́n fo odi wọlé. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe lọ́ṣẹ́ ṣe sọ, ó ní àwọn adigunjalè yìí ni wọ́n fi tipátipá mú òun láti jẹ́ kí òun ṣí ilé ìfowópamọ́ tó wà ní orí ẹ̀rọ alágbèéká òun, tí wọ́n sì wọ́ owó tí kò níye kúrò nínú àpò àsùnwọ̀n owó òun, lẹ́yìn tí wọ́n sì kó ẹ̀ṣọ́ ọrùn ìyàwó òun náà lọ pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ èyí tó wà nínú ọgbà rẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọmọlọ́lá Odùtọ́lá, ìkan nínú àwọn ACP yẹn náà ti bá mi sọ̀rọ̀. Ẹni tó jẹ́ SO ní Ìgbẹ̀bà ti wá bí fúnra wọn, ọ̀gá àwọn civil defence àwọn náà ti débí. Mo dúpẹ́ lọ́wọ́ wọn torí pé kémi tó lọ bá wọn làwọn fúnra wọn náà ti wá.
Wàyí o, ìṣẹ̀lẹ̀ adigunjalè yìí ni wọ́n ti fi tó olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ìgbẹ̀bà ní ìlú Ìjẹ̀bú-Òde létí, léyìí tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ní pẹrẹwu. Àwọn olùbánikẹ́dùn ni wọ́n ti ń péjú lẹ́ẹ̀kọ̀ọ̀kan sí ilé alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde àná yìí tí wọ́n sì ń bá a kẹ́dùn. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣe àtúpalẹ̀ ìròyìn.